Kàyééfì ńlá rèé o, ewúrẹ́ bímọ èèyàn nílùú Adigun ní ìpínlẹ̀ Kwara. Bíi omi làwọn èèyàn ṣe ń rọ́ lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Adigun Òkè lálẹ́ Ọjọ́rùú Wẹ́nẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kẹjọ ọdún yìí látàrí ìròyìn òjijì kan eléyìí tí wọ́n gbọ́ pé wọ́n ṣàwárí ewúrẹ́ kan eléyìí tó bí ọmọ èèyàn nílùú Adigun níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ lẹ́nu abilékọ Aishat Umar tó jẹ́ ìyàwó ọkùnrin tó ní ewúrẹ́ yìí, ó sọ fún ikọ̀ Aláròye lédè Haúsá pé ewúrẹ́ ọkọ òun bó ṣe bí ọmọ méjì, ọ̀kan nínú rẹ̀ jẹ́ kìkìdá ewúrẹ́ tí èkejì sì jẹ́ èèyàn. Ó tẹ̀síwájú pé gbogbo ara ọmọ náà ní ti ènìyàn, ṣùgbọ́n etí àti ọwọ́ rẹ̀ jẹ́ ti ewúrẹ́. Ọ̀kan lára àwọn àgbà ìlú Àdìgún Òkè ọ̀hún, Alàgbà James Adéoyè, nínú àlàyé tiẹ̀ tó ṣe fún Aláròye, ó ní àwọn kan ṣàdédé rí tí àwọn èèyàn ń sáré lọ sí ẹ̀yìnkùlé ibi tí ewúrẹ́ kan bímọ sí ni. Kí ni wàá nìdí tẹ́lẹ̀ fi ṣẹlẹ̀ làwọn ṣe béèrè tán fi ní ńṣe ni ewúrẹ́ ọ̀hún bímọ méjì, tọ̀kan jẹ́ èèyàn tí èkejì sì jẹ́ ẹranko. Bákan náà ẹ̀wẹ̀ ló tẹ̀síwájú náà rẹ̀ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí ewúrẹ́ náà yóò bímọ, ṣùgbọ́n eléyìí ṣe àwọn ní kàyéfì tí ọ̀kan fi wá jẹ́ èèyàn tí kejì jẹ́ ẹranko nínú ẹ̀. Ọpẹ́yẹmí Òyìnbó ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom.